Gbogbo ọjọ́ 25 oṣù kínní ọdọọdún ni ó jẹ́ ọjọ́ tí ó ṣe pàtàkì. Èyí ni ọjọ́ tí gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ Ìbíkúnlé Amósùn máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore rẹ̀ àti láti fi ìfẹ́ hàn fún àwọn ẹlòmíràn, pàápàá jùlọ àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ nítorí ọjọ́ ìbí rẹ̀. Gẹ́gẹ́ bí àṣà, ètò àṣàyàn àdúrà ti ẹ̀sìn Islam àti ti Kìrìsìtẹ́nì ni ó ṣí ojú ọjọ́ nígbà tí àwọn Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì péjọ ní Abẹ́òkúta àti ìlú Èkó láti ṣe àdúrà ní àkókò kan náà. Nínú ìwàásù wọn, àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n sọ̀rọ̀ níbẹ̀ ni wọ́n sọ fún àwọn tí ó wà níbẹ̀ pé kí wọ́n má ṣe pàdánù ìgbàgbọ́ wọn nínú Ọlọ́run bí ó tilẹ̀ wù kí ó rí, kí wọ́n sì wo àwòkọ́ṣe Aṣòfin Àgbà Ìbíkúnlé Amósùn, ẹni tí ó fi ìbẹ̀rù Ọlọ́run àti ìfẹ́ sí ẹlòmíràn ṣe ìwà.
Ìwà tọ́lọ̀ ń fún bàbá wa Ìkìlílù Ìbíkúnlé Amósùn ló pé gbogbo wa máa jòkó, ló jẹ́ kí gbogbo ayé máa rá bàbá wọn. Àbá ẹlẹ́kọ̀ọ́ ó ní bàṣá ṣàtúlẹ̀ wájì àti yàtọ̀ sàníyà wọ́n kò ṣe àlìsàlì. Kẹ́yìn ó tiẹ̀ mú nǹkan lọ́wọ́ pé kó tún tújú kásẹ̀ ní tí ó gbà á. Ó ló tún ó tún kún ń tọ́ fẹ́ fún.
Ẹni tó ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run ni o. Ó ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run, ó mọ̀ dájúdájú pé one day will be one day, I will be there. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nígbà tó dé orí àpèrè àléfà as the governor of Ogun State, kò disappoint anybody o.
Àwọn ènìyàn ńbẹ̀ ni wọ́n fọn rere Aṣòfin Àgbà Ìbíkúnlé Amósùn gẹ́gẹ́ bí ẹlẹ́yinjú àánú tí ó ń kó ipa tó jọjú nínú ìdàgbàsókè àwùjọ.
In fact, ẹni tí ó ṣe mú yangàn ni wọ́n. Wọ́n dẹ̀ dúró ti bàbá wa Kábíyèsí Olúyalọ dáadáa, pàápàá jùlọ ní ọ̀nà empowerment láti ran àwọn obìnrin, àwọn ọ̀dọ́ lọ́wọ́. Wọ́n ń ṣe takun takun takun.
Ní gbogbo ọjọ́ ìbí rẹ̀, Aṣòfin Àgbà Ìbíkúnlé Amósùn kì í kùnà láti ṣe ìnáwó sí àwọn tó kù díẹ̀ káàtó fún, tó fi dórí àwọn tí ó wà ní ọgbà ìtọ́jú ìwà, àwọn ògo wẹẹrẹ tí wọ́n wà nílé àwọn ọmọ aláìlóbìí àti ilé àwọn ilé ẹ̀kọ́ tí ó nílò ìtọ́jú pàtàkì. Níbẹ̀ ni ó ti nawọ́ ìfẹ́ tí ó gbé ọ̀pọ̀lọpọ̀ àpò ìrẹsì àti owó tí ó sì pín fún wọn níbẹ̀. Aṣòfin Àgbà Ìbíkúnlé Amósùn ni ó ti jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, tí ó sì jẹ́ aṣòfin àgbà tí ó ń ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn ní ilé ìgbìmọ̀ aṣòfin lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Òun sì ni ó jẹ́ àwòkọ́ṣe pàtàkì fún àwọn ọ̀dọ́, àwọn olóṣèlú àti àwọn ọmọ orílẹ̀-èdè tí wọ́n fẹ́ kó ipa tí ó jẹ́ dáradára láwùjọ wọn. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.